Tó dẹ̀rú. Ọmọ aláṣọ tó ń wá kìsà, ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fúnra.
Ìrọ̀mọ́ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí rẹ̀ sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ, Yorùbá.
Ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ìrọ̀mọ́ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Bọ́sà òfúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o. Ṣéyè.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ìrọ̀mọ́ ọba tó dẹrú.
Yorùbá, ẹ kíyè sára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi bá rèrè.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Yorùbá, ẹ kíyè sára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi bá rèrè lọ.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Ẹni tó bá létí ó gbọ́hun tí ẹ̀mí ń sọ o. Yorùbá, àkókò tí tó ẹ̀ta gírí.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Pásítọ̀ fúnra ó já síná, àgbọ̀n fúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Gẹ́ngẹ́ báyìí ní síwájú ijó àgbọ̀nsalẹ̀ lónìí ọ̀wù ọ̀wù. Ọmọlúkà, mo tún dé láti forí ewì kìlọ̀ ìwà fọ́mọ aráyé. Ọmọ òkòròkòrò lógun sá, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo, ọmọ ọlọ́kà fòkúta rìgìdì bógun jà. Yorùbá bọ̀, wọ́n ní bí ò bá nídìí obìnrin èyí jẹ́ kúmólú. Èrèdí rẹ̀ tẹ́ ẹ fi ń gbọ́ mi lákọlákọ, ẹ súnmọ́ bí ẹ wá gbóhùn lẹ́nu mi. Ọmọ ọlọ́kà afọwọ́ èdè nàmọ́ bí ọ̀rẹ́. Yorùbá, ẹ̀yà ńlá kan tọ́lọ́run dá lọ́nà ọ̀tọ̀ tó sì fi ohun gbogbo kẹ́. Ilẹ̀ Yorùbá gangan nílẹ̀ tó ń sàn fún wàrà tó yin. Ẹ̀rí ń bẹ wà láyì. Tó bá jẹ́ tọgbọ́n atayọ kétékété. Gbogbo àgbà ńlá ayé ló ń wárìrì fún ẹ̀yà Yorùbá. Amẹ́ríkà, Canada.
Brazil, Europe àti Asia, gbogbo wọn pátá ló mọ rírì àwọn ọmọ Oòduà. Bóyá lẹ mọ̀ pórílẹ̀-èdè ńlá ní Yorùbá káwọn òyìnbó amúnisìn ó tó dé. Orílẹ̀-èdè tó ní ìjọba lábẹ́ àṣẹ Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n nípa èké àti ìkà, wọ́n fi ipá sowọ́pọ̀ ní ọdún 1914. Ọdún ìyà, ọdún ẹkún, ọdún òṣè. Lord Lugard, tó bá kúre ò ní sùn re. Àwọn ọmọ Yorùbá ń lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì láti kẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀. Àwọn bíi Ọláyínká Herbert Macaulay, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ládòkè Akíntọ́lá, Rẹ̀mí Fáníkáyọ̀dé, Fúnmiláyọ̀ Kútì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ làṣírí ọpọlọ pípé tọ́lọ́run fi kẹ́ ìran Yorùbá ti tú sáwọn òyìnbó amúnisìn lọ́wọ́. Láti ìgbà yìí ni wọ́n ti pinnu pé ìran Yorùbá ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wọn láéláé. Kódà òmìnira tí wọ́n fún wa lórí irọ́ ni gbogbo ẹ̀, ó yé mi wàláì. Ṣùgbọ́n ṣá o, Yorùbá, ẹ sọjí o. Ilẹ̀ Yorùbá yìí.
Pékélé pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dánwò àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fásùrọ́tì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is Enough on Domestic Violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sister Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is enough on domestic violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà o.
Ẹ jáde wá, ẹ jáde wá, ẹ jẹ́ ká lọ sọ̀rọ̀ sókè lọ́dẹ̀ yóò fòmìnira wa.
Yorùbá wa lọ̀rọ̀ ikàn pátápátá la sì ń lọgun ẹ̀ tán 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 sétí ọmọ aládé gbogbo. Nígbàgbọ́ wípé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ lẹ́yìn náà máa sọ fún àwọn yòókù kárí ilé kárí oko, tí gbogbo wọn sì péjú pésẹ̀ síbi ìwọ́de àrágbá yamuyamu làlújá tó ń bọ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà yìí. Ti Yorùbá Nation Diaspora Mega Rally in alliance with Yorùbá World Media àti Yorùbá Nation Self Determination parapọ̀ dọ̀kan ṣàgbékalẹ̀ New York Super Mega Rally. Ọjọ́ 3 gbáko ló máa fi wáyé.
Bẹ̀rẹ̀ látọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 19 oṣù kẹsàn-án títí di Ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 21 oṣù kẹsàn-án bákan náà, látago 7 òwúrọ̀ títí di agogo 4 ìrọ̀lẹ́ New York time, láti máa péjú pésẹ̀ gbóhùn sókè rárá fáyé gbọ́ wípé ó tó gẹ́. Yorùbá self determination is our right. Yorùbá fẹ́ dá dúró, a fẹ́ kúrò lọ́wọ́ ẹ̀tàn, a fẹ́ kúrò nínú ìnira orílẹ̀-èdè Nàìjà. Tá a sì ń rọ gbogbo àwọn èèyàn wa jákèjádò àgbáyé tó ń bọ̀ wá síbi rally yìí wípé ká pàdé lọ́jọ́rú ogúnjọ́ oṣù kẹsàn-án ní rally location, 78 UN General Assembly, 405 West 45 Street, New York City, New York 10017. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí fún ọ̀kan ọ̀jọ̀kan ìbéèrè tẹ́ bá ní, ẹ kàn sí wa látòrí èyíkéyìí wẹ́bsáìtì yìí: www.megarally.org tàbí www.yorubaworldmedia.com. Ó sì lè jẹ́ www.ysdm.org. Bákan náà ni ẹ lè pè tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí Prophet Ayọ̀délé Ológunlolúwa lórí +1 803 846 1116, Mrs Jùmọ̀kẹ́ Ògúnlẹ́yẹ lórí +1 347 703 7819, Dr Sabi lórí +447 440 715 542, Mr Gani Alágbàlá lórí +1 713 875 3339, Koiki Media lórí +447 594 050 979, Ìyálóde YSDM lórí +447 442 177 677, Mr Abiodun Ọjọ́ lórí +1 347 301 8360. Ẹ má gbàgbé wípé a fẹ́ kí gbogbo ènìyàn tó bọ̀ lágbàáyé ti wà ní sẹpẹ́sẹpẹ́ ní venue lọ́jọ́ Wednesday, ogúnjọ́ oṣù kẹsàn-án, lọ́jọ́ tó jẹ́ dídé gan láti sọ fún gbogbo ayé wípé ó tó gẹ́.
Sọ̀rọ̀ sókè lọ́dẹ̀ yóò fòmìnira wa.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi wípé ẹ kú dédé àsìkò yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Fans Club, mo kí yín. Ẹ kú kó lè dáa, ẹ kú kó má bàjẹ́. Ẹ ṣeun, ṣeun, ṣeun. Ẹ mo rí ọwọ́ yín ní gbogbo ìgbà, mo rí àdúró tì yín. Mo ní láti máa dúpẹ́ fún yín pé ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun ooo, ẹ ṣeun ooo bàbá. Yes, Yorùbá òun ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Tí n bá dúró pé Yorùbá Nation dandan ni, àwa máa ń tá a rí. Ọ̀sẹ̀ táwa nú èyí òun ni UN program tí wọ́n fẹ́ ṣe, 78 General Assembly tí wọ́n fẹ́ ṣe ní United Nations ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Gbogbo ọmọ Yorùbá ti kóra wọn jọ, wọ́n láwọn máa ṣe rally níbẹ̀. Ẹ ò tó o bá mọ̀ pé ọmọ Yorùbá ojúlówó ni ẹ́, gbéra kó o lọ sí ibẹ̀, kí wọ́n náà lọ kópa tiẹ̀, kó o lọ sa ipa tiẹ̀ níbẹ̀. Ipò ọmọ Yorùbá ni mí o, èmi náà fẹ́ òmìnira ìran ọmọ Yorùbá. Mo dúpẹ́ lọ. Ṣé níbi tí mo wá mẹ́nu bà lórí advert yẹn, ibẹ̀ gangan ní ọ̀rọ̀ tí mo wá fẹ́ sọ lédi, ibẹ̀ gangan ló wà lọ. Abẹ́gbọ́, ibẹ̀ gangan ní nǹkan tí mo fẹ́ fi ṣe program lénìí ló lọ. Now listen, ẹ̀yin tí ẹ gbọ́ advert màmá wa Ọláwáyé fún ti Enough is Enough, bó ṣe jẹ́ lẹ ti gbọ́ yẹn. Tẹ́ ẹ bá fẹ́ ìtọ́sọ́nà tàbí ó ti yé yín bóyá èdè àìyedè láàrin wa àti ọkọ tàbí láàrin wa àti aya kò dẹ̀ yí ẹ ò mọ tó fẹ́ ṣe, ẹ kàn sí màmá yẹn. Wọ́n ti sọ website yẹn nínú kíní yẹn, www.widowsadvocate. Ẹ lọ bẹ̀, ẹ máa rí details, ẹ rí wọn, wọn bá yín sọ, wọn á counsel yín tí ò dẹ̀ ní sí gbódò oróṣọ fùrọ̀ dáin láàrin ẹ̀yin àtọkọ. Anyway, ẹ jẹ́ ká kọjá sórí ètò wa direct, ká má tiẹ̀ waste time. Lẹ́nìí, ó ṣeé ṣe ká gba àlejò àwọn èèyàn wa láti YNFF lórí ètò lẹ́nìí, láti YNFF, ìyẹn Yorùbá Nation Football Federation. Ó yẹ ká gbà wọ́n lé àlejò lẹ́nìí. Ọ̀rẹ́, jẹ́ ká máa wò ó torí a ti fi gbogbo ṣọwọ́ sí wọn, so àwọn ni wọ́n mọ tán rí tí wọ́n fẹ́ bá wa sọ, so a máa retí wọn. Bàbá mi Adélẹ́yẹ Ayọ̀délé, bàbá tó tó bàbá, kò ní bàjẹ́ fún yín láéláé. Ẹ kú fẹ́ mi gbogbo ìgbà. Pẹ̀lú bí mo ṣe ń ṣe tó, mi ò béèrè yín, mi ò ṣe síbẹ̀, ẹ fi ìfẹ́ hàn fún mi. Mo mọ̀ ọ́ bàbá mi, mo mọ̀ dáadáa. Mo dẹ̀ appreciate yín pé ẹ ṣeun gbogbo ìgbà. Àgbà yín á dalẹ̀ bàbá mi, ẹ ní jábọ́ láéláé, àwa náà sì ní jábọ́ lẹ́yìn yín. Ẹ ṣé, mo dúpẹ́.
Oyèrìndé Táíwò, ẹ káàbọ̀ sórí ètò. Ọlámilékan Zobo, ẹ bá mi kí Zobo Zobo, ẹ bá mi kí Zobo Zobo, Ọlámilékan Zobo, ẹ bá mi kí Zobo Zobo. Mo kí ẹ, kí ẹ, kí ẹ, mo kí ẹ, kí ẹ, kí ẹ, kí ẹ. Yẹkini Mustapha, you are welcome. Anyway, Bọ́lájí Sàlámì, èèyàn mi pàtàkì. Bọ́lá Bọ́lá mi ò Bọ́lá, Bọ́lájí Sàlámì, Bọ́lá Bọ́lá mi ò Bọ́lá. Bóyá ẹ pariwo Bọ́lájí ọ̀ràǹdà, ẹ pariwo Bọ́lájí mi ọ̀ràǹdà, Bọ́lájí mi ọmọ Sàlámì ọ̀ràǹdà, Bọ́lá Bọ́lá mi ò Bọ́lá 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 ọ̀ràǹdà. Ẹ jẹ́ kí n fi síbẹ̀ jọ bí mo ṣe ń ju yẹn sí ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ tẹ́ fi máa jù lù mí. African, you are welcome. Dreality One, you are welcome. Màámi Ayé ò parẹ́ Comedy Zone, you are welcome. Mo appreciate yín. Ọládìméjì Adéwọyí, you are welcome. Mo kí gbogbo yín. Mélòó ni mo jẹ wàá mọ̀ tí mo fẹ́ sọ? Ẹ̀yin tèmi ní TikTok, mélòó mo fẹ́ sọ náà? Ẹ jẹ́ ká kán lu ibi tí mo fẹ́ torí ẹ̀ sọ̀rọ̀ gan pàtó lẹ́nu. Ṣùgbọ́n kinní kan wá ní o. Ṣé wá rí ètò tèmi, kì í ṣe ètò tí èmi nìkan máa sọ. Ètò tí mo fẹ́ kẹ́ ẹ pè sí, kẹ́ ẹ dá sí ni. Ẹ̀yin lẹ́yìn sọ pé Ọmọlúkà ò jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ kán pè. Ẹ̀yin lẹ́ẹ̀ kì í pè. Ibi tí mo tún wà báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, network dáa, kò skip, kò ṣe, ó wà ókè. Ẹ pè. Tí n bá ti sọ pé àsìkò ti tó, ẹ bẹ̀rẹ̀ sí ní pè. Ẹ pè wá, máa gbé kọ́ yín. Ẹ̀yin lẹ́ẹ̀ pé mo fẹ́ kẹ́ ẹ bá wa dá sí, kájọ gbèrò. Kí lè la fẹ́ gbèrò lẹ́ni ni wípé lẹ́yìn èmi ló kàn, kí ló tún kàn? Lẹ́yìn èmi ló kàn, kí ló kàn? Ibi tí mò ń lọ gẹ́gẹ́ tí mo fi sọ ọ̀rọ̀ yẹn síwájú ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́mi fẹ́ bá sọ̀rọ̀ ni àwọn ọmọ Yorùbá. Ìwọ ọmọ Yorùbá tó kúrò nínú Nàìjíríà, tó gba orílẹ̀-èdè míì lọ fún iṣẹ́ ajé torí pé o fẹ́ jẹ, o fẹ́ mu, o fẹ́ jẹyàn. Oh God. Ọmọ Yorùbá mi, ẹni pé mò ń tẹnu mọ́, kì í ṣọmọ Nàìjíríà. Ọmọ Yorùbá tó gbéra kúrò nínú Nàìjíríà, ó wá gba orílẹ̀-èdè míì lọ. Àwa rí irú ìwọ ọmọ Yorùbá yẹn lórílẹ̀-èdè tó wà, o tún pàtẹ́wọ́ fún wọn Nàìjíríà, o tún bá wọn jáde, ò ń ṣe rally láti support àwọn olóṣèlú tó lé ẹ kúrò nílùú bàbá àti ìyá ẹ. Ẹ̀yin lèmi lọ́rọ̀ bá sọ lẹ́nu. Seriki Abdulsalam, God bless you. Ẹ̀mí tí yín náà gún o, ẹ ṣé, ojú òní tì yín, mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Sunday Adébánjọ, thank you, God bless you. Ẹ̀yin tèmi ní TikTok, mi ìrọ́wọ́ yín o, mi ìrọ́wọ́ yín, mi ìrọ́wọ́ yín. Ẹ máa bá mi tẹ̀, ẹ máa bó bó bó, ẹ bó sí así así así, ó ti yé yín náà. Ẹ máa bó, ẹ máa bó, ẹ máa bó wa ní gift, ẹ máa bó wa rose, ẹ máa bó wa ní gbogbo, ẹ máa bó sí así, ẹni bàjẹ́ fún yín náà. Mo lọ straight sórí point yẹn. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀, bóyá ní majority àwa tá a jọ ọmọ Yorùbá láàmú tó lé wa kúrò ní ilé bàbá wa. Jẹ́ kí n kọ́kọ́ béèrè question lọ́wọ́ ẹ̀ náà. Tó o bá wà convenient, tí ìlú bá dùn tó dáa, kí ló mú ẹ gbéra kúrò nínú ìlú tó dùn tó dáa fún ẹ? Kí ló gbéra kúrò ńbẹ̀ tó gbọ̀nà orílẹ̀-èdè míì lọ fún, tó lọ ń ṣiṣẹ́ ẹrú, tó lọ ń ṣiṣẹ́ ìwọ̀sí? Tó bá ro ọ̀rọ̀ yìí láròjinlẹ̀, wàá rí pé ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan kan ti ta sí ẹ lórí. I'm not joking. Nǹkan kan ti ta sọ́pọlọ ẹ. Ó wà ní ilẹ̀ tọ́lọ́run jogún fún ẹ, ilẹ̀ bàbá ńlá bàbá ẹ. Nǹkan ò rosy fún ẹ, nǹkan ò nẹta fún ẹ, òòró jẹjẹ lásìkò tó yẹ kó o jẹ. O ṣe rí ìpele táwọn èèyàn fi ń jápa, máa sọ, tó fi ń sá kúrò ní Nàìjíríà lọ bí míì. Àkọ́kọ́, ìṣẹ́ àti òṣì.
Ó mú káwọn èèyàn sá kúrò ní Nàìjíríà: ìṣẹ́ àti òṣì, àìrí oúnjẹ òòjọ́ jẹ. Ìkejì, security. Kẹlòmíín wà, kó má sí kankan, kó má sí tátà lójú yányàn. Kéèyàn máa rìn, kẹrù máa bàyàn, wàá máa rìn lọ́sàn-án gbogbo, ẹ̀rù á máa bà ẹ́. Ìkejì. Ìkẹta, social amenities tó yẹ kéèyàn ní, kéèyàn má ní. Kò sí hospital, eléyìí tó wà, kò sí bed, kò sóògùn. All those things ló mú kọ́pọ̀lọpọ̀ fẹ́ wà fed up láti travel out. Èyí tó tún fara jọ òun ni àìsí àìláàánú mẹ̀kúnnù lọ́kàn. Kò sí good welfare fún àwọn citizens ló mú kọ́pọ̀lọpọ̀ já. Ìyẹn ló máa mú kẹ́ ẹ rí professor tá jápa, tá sá kúrò Nàìjíríà, tá gba orílẹ̀-èdè Benin lọ, a professor in so-called Nigeria. Ṣùgbọ́n mo ní láti blame ẹ, mo ní láti sọ fún ẹ pé ọpọlọ ẹ ò ṣiṣẹ́. Tó o bá wà ní category bóyá ìyà ló jẹ́, ó wá lọ gba loan, ó wá travel out of Nigeria, ó gbọ̀nà bí míì lọ. Ẹgbẹ́ mi dárúkọ country, ó gba country míì lọ, tàbí o tiẹ̀ gba loan, ó gbélé bàbá ẹ tàbí ilẹ̀ bàbá ẹ, ó gbé ta, ó fi process visa, ó jápa lọ country míì. Tàbí as a graduate, graduate ni ẹ, o ti sá sá sá, o ti rìn rìn rìn, o ò rọ́nà àbáyọ. At the end of the day, o wá rẹ́nìkan tó lòun máa ràn ẹ́ lọ́wọ́. Ẹnìyẹn náà ràn ẹ́ lọ́wọ́ lóòótọ́ pé wàá jápa, ó dẹ̀ jápa. Ó wá dọ̀hún, ó ní wàá máa san gbèsè jíjápa ẹ. Ó dẹ̀ débẹ̀ lóòótọ́, ó ṣe é, ó jápa kúrò ní Nàìjíríà, ó bá bẹ̀ lọ. Kí wá ló rí nínú wọn Nàìjíríà yẹn tí inú ẹ fi ń dùn? Mo believe pé ńgbà tó débi tó jápa lọ, Nàìjíríà dáa jù bẹ̀ lọ. Ó rí i pé ibi tó lọ yẹn, kò sí adequate water system, kò sí epo, kò sí security, maximum security kò sí, kò sí social welfare kò sí, and many other things tó yẹ kó wà available nígbà tó dé country bí tó jápa lọ kò sí. Ìyẹn ló mú kó pariwo Nàìjíríà. But Obama pariwo wọn Nàìjíríà, Obama support òṣèlú. Instead of that, ṣe ló bá rọra tún kó sínú aeroplane, kó o padà wá sínú Nàìjíríà yẹn jẹ́jẹ́, kó o wá máa ṣe Nàìjíríà yẹn lọ. Nàìjíríà kúkú dùn. Ẹ wá aláròjinlẹ̀, táwa bá ń tẹnu mọ́ yín pé Nàìjíríà is gone, Nàìjíríà is turned, àmọ̀ntàrí ní Nàìjíríà kan wà lọ́wọ́lọ́wọ́. Ọmọdé ń jápa, àgbà ń jápa, ọkùnrin ń jápa, obìnrin ń jápa, ẹlòmíà jápa kó ọmọ ẹ̀ lọ. There was a man tó lọ recently, òun àtìyàwó àtàwọn ọmọ ẹ̀ mẹ́rin, wọ́n jápa. Ẹ̀ bèrè tó sọ fún mi, ó ní Ọlọ́run ò ní jẹ́ kó òun mọ̀ ní Nàìjíríà mọ́. Tí ò bá ní tó rí, kò ní sọ statement yẹn. Kí irú ẹni yẹn kó wá dọ̀hún kára tù ú, kó wá máa gbàdúrà yìí pé ẹ Nàìjíríà will still be great, Nigeria will be this, Nigeria will be that. Àlejò wa ti dé o, mo máa gbé wọn wọlé sí i o. Ṣé mọ̀, a ní láti ọ̀rọ̀ yìí, kò sígbà tí mo bá ń rò ó tí ò kì í touch mi. Ìdí ni wípé ọmọ ẹlẹ́ran ní ìran ọmọ Yorùbá tí ò yẹ kó jẹ egungun. Ọmọ aláṣọ ní ìran ọmọ Yorùbá tí ò yẹ kó wọ àkísà. Mo ti sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, kò sí nǹkan t'Amẹ́ríkà ní tí ìran Yorùbá ò ní. Name it: mineral resources, human infrastructure. Ẹ kà á dà sílẹ̀. Kí l'Amẹ́ríkà ní tí Yorùbá ò ní? Nǹkan márùn, mo ti ṣàlàyé ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Nǹkan márùn l'Amẹ́ríkà fi ń ṣe kandukandu lẹ́nu. Márùn ni l'Amẹ́ríkà fi ń di Amẹ́ríkà. Kí lẹ̀ ní márùn? Àkọ́kọ́ nínú ẹ̀, òun ni human resources. Ìkejì nínú ẹ̀, òun ni mineral resources, minerals resources, àwọn ọ̀rá àlùmọ́nì ilẹ̀. Ìkẹta, òun ni shoreline ní wọn, Atlantic Ocean àti Pacific Ocean tí Amẹ́ríkà ní tí wọ́n ń lò, òun ni kẹta. Ìkẹrin ẹ̀, òun ni population wọn tó pọ̀.
300 plus, 300 million plus. Èyí tó ṣe karùn-ún, òun ni èdè tí wọ́n ń sọ, èdè kan ṣoṣo, one language, English. Nǹkan márùn yẹn lamẹ́ríkà fi ń yan fandafanda. Wá kúrò lamẹ́ríkà yẹn, kó wá sílẹ̀ Yorùbá. Gbogbo nǹkan márùn tí mo sọ yẹn, kó o sọ eléyìí tí ìran Yorùbá ò ní fún mi. Ìwọ tó yẹ káwọn orílẹ̀-èdè kan gbéra wá bá ẹ lórílẹ̀-èdè bàbá ẹ, kí wọn náà jókòó, kí wọ́n máa ṣiṣẹ́ tí wàá jẹ, ìwọ wá gbéra, ó gbọ̀nà Dubai lọ, ó wá lọ ń ṣiṣẹ́ fún wọn. Àwọn ọmọ Dubai, wọn mo béèrè débẹ̀ ni, àwọn ọmọ Dubai ò kì í ṣiṣẹ́. Ìtọ́ ọmọ Dubai ń ṣe òjú pé kí wọ́n débẹ̀ kán ní tó bá ti ní iṣẹ́ wọn, wọ́n á gba àwọn foreigners kán máa ṣiṣẹ́ fún wọn. Iṣẹ́ tí wọ́n ń jẹ, àwọn àjèjì, àwọn ìran ọmọ Yorùbá, àwọn ló ń ṣiṣẹ́ tọmọ Dubai ń jẹ. Ìtọ́ yẹ kí wọ́n náà ṣe, kó jòkó sí ilẹ̀ Yorùbá, káwọn kan náà kóra wọn jọ wá, káwọn náà máa ṣiṣẹ́ fún ẹ, kí wọ́n máa fi òógùn tiwọn kó máa fi jẹun. Ìwọ yẹn ló wá di ọmọ ẹlẹ́rú, ó wá di, ó lọ gbéra, ó lọ ń ṣe ẹrú lórílẹ̀‐èdè míì, and yet ó pàpàrọ̀ àròjinlẹ̀ yìí pé ó yẹ ká bọ́ lóko ẹrú. Torí pé kí ni? Ó mọ̀ yìí pé ìgbèkùn àtòkò ẹrú ni Yorùbá wà nínú Nàìjíríà tá wà nú ẹ̀. Tó bá yẹ kó o mọ̀ ni pé inú ìgbèkùn la wà nínú Nàìjíríà tá wà nú ẹ̀ ni, wàá mọ̀ yìí pé ó yẹ kó o pariwo. Kò nígbà tán bá sọ fún ẹ. Name it. Mi ò mọ nǹkan náà lábẹ́ ọ̀run t'Amẹ́ríkà ní tí ìran Yorùbá ò ní, ṣùgbọ́n gbogbo ẹ̀ ò lè fara hàn torí pé ẹ ti wà nínú abẹ́ ìgbèkùn. Ó dàbí ìgbà tó o bá taná sí fìtílà, tó wá da ìkòkò ńlá tó dàbò mọ́lẹ̀. My sister, my mommy, my daddy, my brother, ẹ sọ fún mi, ṣé ìmọ́lẹ̀ yẹn ṣó máa fara hàn fáyé? Ẹ bá mi kọ jáde nínú comment. O tanná sínú ìkòkò, o tanná sí fìtílà, o wá da ìkòkò dúdú ńlá, o dàbò mọ́lẹ̀. Ẹ sọ fún mi, ṣé ìmọ́lẹ̀ yẹn máa fara hàn fáyé? Kò lè fara hàn. Bí ọ̀rọ̀ Yorùbá ṣe rí nínú Nàìjíríà nìyẹn. Ìwọ jẹ ìyà, ó jẹ ìṣẹ́, ó gbéra kúrò ní Nàìjíríà, ó gbọ̀nà orílẹ̀-èdè míì lọ, ó dẹ̀ fojú ẹ rí bórílẹ̀-èdè yẹn ṣe rí, and yet ìwọ bá wọn ń pariwo wọn Nàìjíríà, ó bá wọn support olóṣèlú. I was weeping nígbà tí election súnmọ́, tí mo rí táwọn kan gbéra lórílẹ̀-èdè Amẹ́ríkà bí orílẹ̀-èdè UK, wọ́n làwọn ṣe rally, wọ́n làwọn ṣe rally fún Peter Obi, àwọn kan náà làwọn ṣe rally fún Tinubu. Mo káwọ́ sórí, mo sun ẹkún ni pé kí ló ń ṣe àwa ẹ̀dá ènìyàn for God's sake? Kí ló dé tí èèyàn fẹ́ràn láti sọra ẹ̀ di ẹrú títí láéláé? Ẹ wò wá o, ẹrú là ń ṣe. Ìyà jẹ ẹ́ kúrò nínú Nàìjíríà, ó gbọ̀nà orílẹ̀-èdè míì lọ. Àwọn tó fi ìyà jẹ ẹ́, àwọn tó bà yí ẹ jẹ́, àwọn tó sọ pé àwọn tó ti jí ọ̀la ẹ àti tó ọmọ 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 ẹ tó ti jí, àwọn yẹn lẹ tún kóra jọ, tẹ tún lọ ń ṣe rally fún níbi míì. Now listen, bó jẹ́ bẹ́ẹ̀ ṣe ń jápa, inú yín ń dùn. Ẹ ń lọ Amẹ́ríkà, inú yín ń dùn. Ẹ ń lọ Canada, inú yín ń dùn. Ẹ lọ Germany, lọ Italo, lọ Spanish, lọ gbogbo ẹ, inú yín ń dùn, ayọ̀ yín ń kún. Máa ní mi ní parọ́ fún yín, ọgbọ́n systematically làwọn orílẹ̀-èdè wọ̀nyí fi máa já yín bọ́. Wọ́n máa já yín bọ́ ni. Let me tell you, wọ́n ní Tinubu gbá ó ń bọ̀ dàràràrà láti India, ó yà sí United Arab Emirates tá à ń pè ní Dubai. Kí ló lọ ṣe ń bẹ̀? Dubai ti gbá Nàìjíríà ní visa ban, ó ti lé lọ́dún kan àbí jù bẹ́ẹ̀. Wọ́n ní ìdí ìpàṣẹ ni pé Nàìjíríà ò gbọ́dọ̀ wọ orílẹ̀-èdè wa mọ́. Dubai ló sọ bẹ́ẹ̀. Níbi tó wọ́ọ̀sì dé, tí orúkọ Nàìjíríà yìí bàjẹ́ dé ní ilẹ̀ Áfíríkà tá a jọ jẹ́ Áfíríkà yìí, àwọn country kan bẹ́ẹ̀ ti gbá Nàìjíríà ní sanction pé kò sí àyè fún yín àti wọ Nàìjíríà mọ́. Country like South Africa, South Africa, tó o bá wà ní South Africa, o ò sí ìlú òyìnbó o. Má rò pé o wà ń lu òyìnbó, o ò sí ìlú òyìnbó, Áfíríkà ló wà. Ilẹ̀ èèyàn dúdú ló sì wà, Áfíríkà ní, o ò sí ìlú òyìnbó.
Kí irú South Africa, kí irú, kí lorúkọ country tí mo, Zambia bí ẹ ká máa gbé visa ban lórí Nàìjíríà pé kò sáàyè fún Nàìjíríà àti wọ country wọn. Nàìjíríà yẹn nínú ẹ̀ ń dùn sí, òun ni wọ́n fi ń yan. Kò sígbà táwọn ò ní gbé visa ban lé. Ẹ máa kọ́ gbogbo orílẹ̀-èdè tó wà láfíríkà lóye máa ban Nàìjíríà pátápátá. Gbogbo wọn lá ban Nàìjíríà pé ẹ má dọ́dọ̀ wa mọ́, torí wọn ò fẹ́ mọ̀ what they don't want to be associated with Nigeria. That name alone is a curse. Ẹ̀yin tèmi, ẹ̀ pín program mi ìrọ́wọ́ yín. TikTok, kí ló ń ṣẹlẹ̀? Mi ò rọ́wọ́ yín. Gbogbo country tó wà láfíríkà náà ìmọ̀ sanction Nàìjíríà pé ẹ má wá. Kenya á dáa fún yín, Adébánjọ. Imagine Kenya, my foot. Kí ni population Kenya? Kí ni economic value wọn? Kí ni GDP wọn? Tí irú Kenya máa sanction Nàìjíríà. Tí Yorùbá bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, mo búra fún yín ni, tó bá jẹ́ pé bí bàbá Awólọ́wọ̀ ṣe ń tó bọ̀ láyé premier, láyé Western Region ní Yorùbá ń dá orílẹ̀-èdè yìí ṣe ni, mo guarantee yín, wàláì tàláì sọmọbí láì, South Africa ò lè meet up pẹ̀lú ilẹ̀ Yorùbá in terms of economic power, in terms of GDP. Wọn ò ní lè meet up pẹ̀lú wa, torí Ọlọ́run fi gbogbo iná pè ní ọgbọ́n àti ìmọ̀ àtòye, ó fi kẹ́ ìran ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká ro ọ̀rọ̀ yìí. Ó jìyà kúrò ní Nàìjíríà, ó gbórílẹ̀-èdè míì lọ, ó wá expect kan ṣẹ̀ tó wá bẹ̀ẹ́ kó o tó polongo pé Yorùbá gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. Kì í ṣe bó ṣe yẹ kó rí rèé. Kí ló dé tó kọ̀ tó wá sí Nàìjíríà tẹ́rù ń bà yá àti wá? Tó bá jẹ́ pé Nàìjíríà tí wọ́n pariwo yẹn ó dùn, ó dáa, why do you refuse to come to that Nigeria? Ẹ wọ, ẹ jẹ́ kí n gbé àlejò mi wọlé, ká sáré ṣiṣẹ́ wa ní kánmọ́nkébé ká tó máa lọ. Tó a kí màmá wa o, Tbes, ẹ hàn mute kẹ́ kí gbogbo ọmọ Yorùbá, wọn fẹ́ gbóhùn yín. Tbes. Tbest. Okay. Tí wọ́n bá ti ṣetán, wọ́n á message wa, a máa gbé wọn wọlé padà. Ìyẹn ni mo ṣe sọ pé eléyìí ó mo fẹ́ kì í wá sọ̀rọ̀ ìjà mọ́ ń sẹ́yìn, kì í sọ̀rọ̀ ìjà. We want to discuss this matter. Kí ni ẹ rí lọ́bẹ̀ tẹ́ fi wárò ọwọ́? Ẹ bá wa dá sétò yìí. Ó jìyà, ó jẹ ìṣẹ́ kúrò nù Nàìjíríà, sá lọ sókè òkun, and yet you are praising that Nigeria. Nàìjíríà tó fẹ́ bà yí ẹ jẹ́, Nàìjíríà tó bà ọ̀la ẹ jẹ́, Nàìjíríà tí ò jẹ́ kó rógo ẹ lò. Ó wá gbọ̀nà Amẹ́ríkà lọ, ó débẹ̀, Ọlọ́run bless ẹ, oríṣẹ́, bóyá iṣẹ́ àwọn tó ń fọ̀dí arúgbó, tàbá àwọn tó ń so oúnjẹ fáwọn tí ò tó kù díẹ̀ káàtó fún, tàbá iṣẹ́ mọ́ṣúárì as usual. Ó wá ń ṣe tẹ̀gbintẹ̀gbin, ṣùgbọ́n ọkàn ẹ balẹ̀, ò ń jẹun tó wù ẹ́ lásìkò, ò ń wọlé ẹ nígbà tó wù ẹ́, kò sí pé ó lè dá ẹ lọ́nà, kò sí pé o ò rówó ra nǹkan, kò sí pé bóyá ọkàn ẹ ṣàbalẹ̀ ní gbogbo ọ̀nà ṣá. And yet o gbàgbé ìyà tó jẹ nínú Nàìjíríà, o wá pariwo pé Nàìjíríà will be better, Nàìjíríà máa dáa. Tí Nàìjíríà bá dáa, kí ló kúrò nínú ẹ̀ fún? Kájà wá gbà pé mistake ló fi kúrò nínú ẹ̀, kí ló sún ẹ tó ò lè padà wá sínú Nàìjíríà tó ló dáa ohun tó máa dáa? Mo fẹ́ fi nọ́mbà tẹ́ máa pè sí, mo fẹ́ fi síta, ẹ bẹ̀rẹ̀ sí ní pè wá.
Nọ́mbà tẹ́ máa pè sí rèé o, WhatsApp. Mo fẹ́ kẹ́ ẹ bá mi contribute either TikTok, YouTube tàbí 07046092484. 07046092484. Lady Best, are you set? A ti ń dúró fún yín o, Lady Best. Okay, ó ti lọ. Okay.
Hello sir, mo ti wọlé lẹ́ẹ̀kan yẹn. So, mo rí pé ẹ ṣì ń ṣe program lọ, màá tún padà wọlé ṣe wá nǹkan tó ń ṣe nígbà Yorùbá World Media. Ẹ ṣé gan sir.
Okay. Nọ́mbà tí mo pín sójú fọ́nrán yìí lẹ máa bá mi lò. Ó yá, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè. Thank you, God bless you. Ẹ máa pè nọ́mbà yẹn, máa pè, ẹ máa pè 07046092484. Nọ́mbà tẹ máa pè nìyẹn. Ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ ká máa gbà kọ́ yín, ẹ jẹ́ ká máa gbà kọ́ yín. Bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, ẹ máa fi eléyìí ṣe ara rìndìn.
Yorùbá, ẹ kíyè sára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi bá rèrè.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Yorùbá, ẹ kíyè sára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi gbá rèrè lọ.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Ẹni tó bá létí ó gbọ́hun tí ẹ̀mí ń sọ o. Yorùbá, àkókò tí tó ẹ̀ta gírí.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Pásítọ̀ fúnra ó já síná, àgbọ̀n fúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí.
Ẹ ṣe, sister wa ti wọlé, tí best. Ẹ bá wa unmute microphone yín kẹ́ ẹ kí gbogbo ọmọ Yorùbá. Ẹ bá wa unmute kẹ́ ẹ kí gbogbo ọmọ Yorùbá.
Ọ ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta níbikíbi tẹ lórí ọ̀fẹ́ àti máa gbá mi káàkiri àgbáyé. Orúkọ tèmi ò yípadà, Akínyẹmí Tèmi Smart. Ẹ ṣé, ẹ kú ìgbàlejò wa, Ọmọlúkà. Ọlọ́run bá mi túlẹ̀ àtọ̀nà yín ṣe. Ẹ ṣé gan sà.
Àmín. Ẹ ṣé, mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ẹ kó tó di pé a tẹ̀síwájú nínú àwọn tí a fẹ́ gbọ́ ní ẹnu yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, màmá wa tí best tí wọ́n wà pẹ̀lú wa yìí, wọ́n jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn tá a jọ gbé ọ̀rọ̀ Yorùbá Nation tá a gbé lọ́kùnkúndùn. Ẹ o, gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú àṣà wa, ìṣe wa, gbogbo ẹ̀ làwọn ṣáà dúró lórí pé kò gbọdọ̀ parẹ́, kò gbọdọ̀ parun. Ẹ dẹ̀ mọ̀ pé Ọmọlúkà náà ní nǹkan méjì ju ká gbé àṣà àti ìṣe wa, ká gbé lárugẹ. Màmá mi, Kí lẹ wá fún gbogbo ọmọ Yorùbá lẹ́ni, pàápàá jùlọ àwọn tó ń wò wá l'Ondo State? Gbogbo ilẹ̀ Yorùbá ni o, kì í ṣe l'Ondo State nìkan o. Ó yá, màmí, ẹ gbóhùn sókè, a fẹ́ gbọ́rọ̀ látọ̀dọ̀ yín.
Ẹ ṣé gan sà. Nǹkan tí a mú wálé ní ni ó dá lórí ìdíje àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ti ẹlẹ́kùnjẹkùn. So à ń wò wípé gbogbo sport tó máa ń ṣe káàkiri àgbáyé, wọ́n máa ń ṣe football, wọ́n máa ń ju javelin, wọ́n máa ń play volleyball, wọ́n máa ń play basketball. Àwa wá wò wípé sport tó ń ṣe yìí tó jẹ́ lédè Gẹ̀ẹ́sì, boxing, kickboxing, gbogbo ẹ̀ ló ń gbé lárugẹ. Àwa wò wípé kí làwọn nǹkan táwa náà lè fi promote traditional sport wa. Òun ni wọ́n ṣe wá wò pé kó gbé eré ìdíje àṣà àti ilẹ̀ ìṣe ilẹ̀ Yorùbá kalẹ̀ tó mọ̀ ẹ́, featuring ayò ọlọ́pọ́n, ìjàkadì, ẹwà ìdíje àti cultural dance. Ẹwà ìdíje yẹn, ìmúra yẹn máa jẹ́ lórí ọ̀rọ̀ àṣà wa àti irun dídì cultural, kò sí makeup. So ẹwà ìdíje yẹn máa jẹ́ natural beauty on aṣọ wa tó jẹ́ ìṣe ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ sí Èkìtì wá jáde tó múra wá, ó máa múra bí wọ́n ṣe ń wọṣọ lẹ́kìtì. Kò sí pé obìnrin ń wọ ṣòkòtò, àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So to promote our culture and heritage, àǹfààní náà dẹ̀ tún wà wípé ká fi promote àwọn ọmọ wa fún exposure. Thank you, sir.
Ẹ ṣé, màmá mi, mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Bó ṣe rí la ti ń gbọ́ yẹn o, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ màmí, ẹ wá fara balẹ̀ kẹ́ ẹ bá wa ṣàlàyé iye ìdíje tó máa wáyé tí wọ́n máa ṣe, bóyá bí ìdíje oríṣi 10 ni o, tàbí oríṣi mẹ́ta, àbí oríṣi mẹ́rin, àbí márùn. Ẹ bá wa ṣàlàyé ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan kó ní kálukú lè mọ eléyìí tó máa wù ú tó ti máa kópa.
Ẹ ṣé, bá mi Ọmọlúkà, ẹ ṣé gan ni. Nǹkan mẹ́rin la máa ṣe lógo àti oore ọ̀fẹ́ Ọlọ́run. Òun ni ayò ọlọ́pọ́n, ìjàkadì, ẹwà ìdíje àti ijó ìbílẹ̀.
Ẹwà Àti ijó ìbílẹ̀. Ayò ọlọ́pọ́n, ìjàkadì ẹkẹ̀ tàbí ìjàkadì ìkejì, ẹwà ìdíje, Ìdíje ẹlẹ́wàdé àti eré ìbílẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Ẹwà ìdíje. Bẹ́ẹ̀ni. Ijó
Òun ni wọ́n fẹ́ ṣe tó.
Bẹ́ẹ̀ni sà.
Màmí, ẹ wá ṣàlàyé, ṣé ìpínlẹ̀ kan péré lẹ yàn láàyò tí wọ́n ti máa ṣètò yìí ni, àbí gbogbo ilẹ̀ Yorùbá pápátá náà ti fẹ́ ṣe é, tàbí lókè òkun náà ti fẹ́ lọ ṣe? Ẹ ṣàlàyé kó yé wa.
Ẹ ṣé gan sà. Bí a ṣe ní Lagos State, Èkìtì, Ondo, Kwara, Kogi, Ọ̀ṣun àti Ọ̀yọ́. A máa kọ́ ṣe qualification tí fọ́ọ̀mù ti wà ń ta. Wọ́n máa lórí ọ̀fẹ́ àti gba fọ́ọ̀mù yẹn ní ₦1,000. So for example sí láti Ondo State, ọmọ tó bá ní interest sí ayò ọlọ́pọ́n, wọ́n máa gba fọ́ọ̀mù. A dẹ̀ láwọn coordinator fún each state. So qualification ló máa kọ́ ṣe ní October. So àwọn èèyàn tó bá wá qualify tó ń pegedé jùlọ, wọ́n máa wá lọ represent state wọn ní ìlú Ìbàdàn fún grand final.
Ìyẹn là ṣe kágbá.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣé, màámi. Ẹ sọ̀rọ̀, ẹ mẹ́nu bà àwọn tó bá fẹ́ ṣe ń sìn pé oye báyìí ni wọ́n máa fi gba fọ́ọ̀mù. Ṣé fún èèyàn kan ṣoṣo ni ẹni wọ́n máa fowó gbà ni, àbí báwo ni? Ẹ ṣàlàyé bẹ̀ yẹn kó yé wa dáadáa.
Ẹ ṣé gan sà. Ok, for example nsìn, ká ní bí èèyàn bíi 10 ló ní interest sí ayò ọlọ́pọ́n tán jọ fẹ́ ta, wọ́n máa fill fọ́ọ̀mù yẹn, digital form ni ó ti wà ń ta. Wọ́n máa fill ẹ̀. Ok, for example, mo fẹ́ ja judo sí ìjàkadì, mo máa fill orúkọ mi, mo máa wá ra fọ́ọ̀mù yẹn pẹ̀lú ₦1,000 tó máa lè fi fún mi ní tag fún contestant number. So fún commitment náà fi ń wò pé torí àwo bí hardship ṣe rí nílẹ̀ Yorùbá ní everything ṣe náà ṣe ní òkè, ẹ jẹ́ ká fún wọn fọ́ọ̀mù yẹn ní ₦1,000.
Ìyẹn ni pé ẹnikẹ́ni tó bá fẹ́ kópa ní èyíkéyìí nínú ìdíje yìí, ó máa san ₦1,000 láti gba fọ́ọ̀mù wípé mo fẹ́ kópa o.
Bẹ́ẹ̀ ni sà.
Gẹ́gẹ́ bí àlàyé tẹ́ wá ń ṣe, tí a bá wá ráwọn tó pegedé ní state kọ̀ọ̀kan títí tó fi máa dé final, kí ni ẹ fẹ́ fi mú wọn múnú wọn dùn? Sí ẹ̀bùn wà fún àwọn tó bá pegedé bẹ̀rẹ̀ láti state títí tó fi dé national level?
Ẹ ṣé gan sà. Ṣe rí ní qualification yẹn, tó bá jẹ́ Mr. Adé ló win tó fẹ́ represent Èkìtì State àbí Ondo State ní ayò ọlọ́pọ́n, tó fẹ́ lọ represent state ní proper nìbàdàn, oore ọ̀fẹ́ wà fún number one, exposure; number two, endorsement àti àwọn ẹ̀bùn oríṣiríṣi. But àyè náà wà ní Ìbàdàn yẹn, èèyàn tó bá win, tó ní gold medal tó pọ̀ jù nínú ìdíje mẹ́rin yẹn, tó jẹ́ overall winner, so cash prize tó wà òkè wà fún wọn àti ẹ̀bùn oríṣiríṣi pẹ̀lú àwọn endorsement. Ẹ ṣé gan sir.
Ẹ ṣé màámi, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ká wá padà sí ti state level, ẹ̀yẹn ní ti pélepéle ti ìpínlẹ̀. Ẹ sọ ìgbà tí eléyìí máa wáyé fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan, so that kóníkálukú lè mọ bó ṣe máa tètè lọ gba fọ́ọ̀mù tiẹ̀ ní kọ́mọ́kébé. Ìgbà wo gan-an pàtó ní state kankan máa ṣe tiwọn? Àti ìgbà wo ni ti national máa wáyé nílùú Ìbàdàn?
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir. Ṣe rí qualification yẹn, fọ́ọ̀mù wà ń ta láti sínsìn lọ di ending of this month. Ending of this month yẹn, fọ́ọ̀mù yẹn máa close. The following month, which is October, ní qualification máa bẹ̀rẹ̀. Nínú oṣù yẹn, láti October 1 tá a máa fi parí oṣù October yẹn, kọ́ lọ́n dẹ́mi gbogbo wa sí, ní qualification fún ìpínlẹ̀ mẹ́jọ̀jọ ti máa wáyé. So àwọn tó bá wá win, wọ́n wá máa lọ represent state wọn ní ìlú Ìbàdàn ní oṣù tó tẹ̀lé, which is November. Òun ni grand final, sir.
Ẹ ṣé màámi, mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹni àwọn kan béèrè ìbéèrè báyìí, wọ́n ní ṣé kò sí ìpínlẹ̀ Kogi ń bẹ̀ ni àbí ìpínlẹ̀ Kwara? Ẹ ṣàlàyé fún wa kámọye àwọn ìpínlẹ̀ tó máa kópa.
Ìpínlẹ̀ Kogi, ara wa ni. Ìpínlẹ̀ Kwara, èdè Yorùbá náà ló ń sọ ńbẹ̀, ara wa ni. Ìpínlẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ: Èkó, Èkìtì, Oǹdó, Kwara, Kogi, Ọ̀ṣun, Ògùn, Ọ̀yọ́.
Ọ̀ṣun, Ògùn àti Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni, mẹ́jẹ̀ẹ̀jọ náà ni.
Àwọn ìpínlẹ̀ mẹ́jọ yìí náà ti máa ṣe ètò yìí.
Bẹ́ẹ̀ ni, qualification, sir.
Ẹ ṣeun. Lẹ́yìn náà ni àṣekágbá máa wá wáyé nílùú Ìbàdàn.
Ní ìlú Ìbàdàn, bẹ́ẹ̀ ni.
Ó dáa, ẹ ṣeun màámi, mo dúpẹ́ púpọ̀ púpọ̀ fún àlàyé tí ẹ ṣe fún wa lẹ́kùnrẹ́rẹ́. Ìbéèrè tí a tún máa wá béèrè báyìí ni pé ǹjẹ́ tí àwọn tí wọ́n fẹ́ wá sílùú Ìbàdàn fún àṣekágbá, bóyá tí wọ́n pegedé, ṣé ètò wà ńlẹ̀ fún wọn? Bóyá ibi tí wọ́n máa dé sí, sẹ́yìn lẹ máa gbé gbọ́ ni, tàbí fúnra wọn nìkan múra wá láti dé síbi tó bá yẹ kán dé sí?
Ẹ ṣé gan ni bá mi Ọmọlúkà, ó máa máa dán fún yín lágbára lọ́yẹ̀ nírẹ̀yìn láéláé.
Àmì àṣẹ àtẹ̀yìn náà mà.
Ètò ti wà, hòtẹ́ẹ̀lì ibi tán máa dé sí, jíjẹ mímu ó ti wà ńlẹ̀ tán máa ṣètò, tí àjọ YNFF Board of Trustee lábẹ́ alákòóso Dr. Lọlá Sódùọlá àtàwọn bàbá àtìyá wa wọ́n ń ṣe meeting lọ́sàn-án lóru. So mo dẹ̀ fàsìkò náà dúpẹ́ lọ́wọ́ gbogbo YNFF Board of Trustee, láti orí president wa, the vice president Mr. Fatai, financial secretary wa Haji Akinara, àti màámi náà, assistant financial secretary mọ́mí Roslyn Akíkúòtú. Mo tún fàsìkò náà dúpẹ́ lọ́wọ́ chairman LOC general wọn tó ṣe Mr. Wasiu Aina ọba àlù kan adẹ̀ láwọn matron, àwọn bàbá tí yóò jẹ́ kó bàjẹ́. A dúpẹ́ lọ́wọ́ bàbá mi Gani Alágbàdá, ẹ ṣé, àwọn náà try, wọn kú àtìlẹ́yìn. Mo dẹ̀ fàsìkò náà dúró lọ́wọ́ dúpẹ́ lọ́wọ́ Ọmọlúkà, ẹ̀yin náà ẹ kú iṣẹ́, ẹ kú àdúrótì o. Mo wá tún fi àsìkò náà dúpẹ́ gbogbo àwọn ẹlẹ́kùn ní ìpínlẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ. Ẹ ṣé ni lọ́sàn-án lóru tá à ń ṣe meeting, kẹ́rìtì lè work out fine ni. Àṣà àti ṣe wa kò ní parun.
Àwọn ẹlẹ́kùn tẹ́ wá dárúkọ yìí báyìí ni mo ṣe fẹ́ béèrè ìbéèrè yìí. Tí a bá wá rẹ́ni tí wọ́n fẹ́ béèrè àwọn ìbéèrè míì, tí wọ́n fẹ́ ìtọ́sọ́nà lọ́dọ̀ àwọn èèyàn, kì í ṣe gbogbo èèyàn ló lè rí yín pè, bó ṣe jẹ́ pé a máa ní kẹ́yìn náà fi nọ́mbà alẹ̀ tó bá tàkókò, ṣùgbọ́n àwọn tó bá wà ní àrọ́wọ́tó wa, ṣé ẹ lè fún wa ní details wọn? Bóyá ẹni tá a máa pè, tó bá jẹ́ Èkó ló fẹ́ bá wá, tó bá jẹ́ Ògùn, tó bá jẹ́ Ìbàdàn tàbí Oǹdó tàbí Èkìtì, ṣé ẹ lè fi nọ́mbà wọn, ẹ lè jẹ́ káwọn èèyàn gbọ́, tàbí orúkọ, bó dẹ̀ jẹ́ orúkọ wọn, kẹ wá fún wa ní nọ́mbà wọn níta, á máa sọ nọ́mbà wọn síta.
Ẹ ṣé gan. Fún Ondo State, ẹnikẹ́ni tó bá fẹ́ gba fọ́ọ̀mù kàn kàn sí ìbámi Ọmọlúkà láti orí studio number yìí, 07046092484, àti màámi deputy ẹlẹ́kùn ọlá Mrs Ọlá, Pastor Mrs Ọlá Bàǹbọ̀ Èso, So Ọba Luka máa bá mi pe nọ́mbà wọn náà sí, torí from one meeting mo ti tún sábọ̀ ń bí báyìí. Mr Macaulay, àwọn ni representative láti Èkó. Kódà gan, wọ́n wà ní world media tó ti ń display culture wọn. A gbúdọ̀ rẹ̀yìn o, Ọmọlúkà. Tẹ́ bá ní nǹkan táwọn Èkó ṣe lè ní, wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Wọ́n gbẹ́yọ̀ kékeré wá, wọ́n gbé ńlá díẹ̀díẹ̀ náà wá tán, wá fi display ní world media kìíní lè ní. Ibẹ̀ mo ti ń bọ̀ tí mo fi wá jọ yín. So a dẹ̀ ní Prince Adémọ́lá láti Ọ̀ṣun, a ní Mr Ate from Kogi, Pastor Mrs Ọlábàmbọ̀ Èso from Lagos, Ondo State àti Ọmọlúkà. A dẹ̀ ní tí bá máa send àwọn orúkọ yẹn sí àwọn ẹlẹ́kùn yẹn, coordinator fún each state. So anybody tó bá gbé l'Ondo, tó fẹ́ tó jọmọ Èkó, ẹ máa pe Daddy Macaulay. Èèyàn tó bá dẹ̀ wà lẹ́kọ̀ọ́ tó fẹ́ support Ondo State, kàn pọ̀ Ọmọlúkà àti Màmí Ọlábàmbò. Ẹ ṣé gan sà.
Ẹ ṣé, màmí. Ẹ kó tó di pé mo yọ̀ǹda yín kẹ́ ẹ máa lọ, ẹ lẹ́ẹ̀kan sí i, ẹ bá wa sọ pàtàkì ètò tẹ́ ẹ gbé kalẹ̀ yìí, pàtàkì ẹ̀ àti tẹ́ ẹ rò tẹ́ ẹ fi gbé kalẹ̀ àti àmọ̀ràn. Ẹ bá wa ṣe papọ̀ ká tó yọ̀ǹda yín kẹ́ ẹ máa lọ.
Ẹ ṣé gan sà. Ẹ ìdí pàtàkì tí wọ́n ṣe gbé ètò yìí kalẹ̀ ni pé, number one, a máa ń pe kinní kan ní theme of sportsmanship. Number one, to promote peace, love and harmony. Sport máa ń fún ìfẹ́ ìṣọ̀kan wá láàárín gbogbo wa ni. Tí ọmọ ìyá méjì bá jà kúrò ńlé, tán bá débi tán ti ń wo bọ́, ẹ̀bẹ̀ náà máa ti parí ìjà yẹn. So nǹkan tọ́lọ́run fi sí di sport, ó jẹ́ ìfẹ́, kí ìfẹ́ lè wà láàárín gbogbo wa. And then number two, àti promote àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Bàbá wo ó sì a rí i pé some universities, ibi tó ti ń kọ́ bí wọ́n tó ń gun mọ́tò l'Amẹ́ríkà, wọ́n ti bá wa ṣe kíní ilẹ̀ Yorùbá, wọ́n ti ń lò ó fún wọn, tó jẹ́ ó ti wà legalize, tó jẹ́ pé wọ́n ti ń kọ́ èdè Yorùbá l'Amẹ́ríkà. So nígbà táwọn yẹn bá ti ń bá wa ń gbé lárugẹ, àwa táwa jọmọ Yorùbá, kò gbúdọ̀ bàjẹ́ lọ́wọ́ wa. So number two ni pé àti promote àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Number three ni pé àti expose àwọn ọmọ yẹn fún endorsement, àánú lè jáde fún wọn láti mẹ́rin gbogbo àgbáyé. So to promote them as well and to promote their talent. Ẹ ṣé gan sir.
Ẹ ṣé, màámi, mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ lágbára Ọlọ́run, alẹ́ òpin tá a bá tún ní kẹ́ wá bá wa ṣàlàyé díẹ̀ láìpẹ́, ẹ tún máa jẹ́ wa.
Ẹ ṣé, ẹ ṣé gan sir, ẹ ṣé. Iléeṣẹ́ yín ò ní jóná o. Ẹ ṣé o. Ondo State, ẹ support state wa o, a gbúdọ̀ rẹ̀yìn o. Ẹ kàn sí Ọmọlúkà àti Pásítọ̀ Ọlábàmbó Èso. Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan. Ondo State ò ní bàjẹ́ o.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́. Tó kò ní ju bẹ́ẹ̀ lọ, ẹ̀yin olólùfẹ́ wa pápátá, bó ṣe rí òun lẹ ti gbọ́ lẹ́nu sister wa tí Best Tèmi Smart. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tá a bá fẹ́ participate l'Ondo State ni o, ẹ kàn sọmọ Lúkà tàbí mummy wa Pastor Mrs Ọlábàmbọ̀ Ẹ̀ṣọ́, àwọn lẹ máa kàn sí. Ayọ̀ Òbébè oníbo la ti máa rí fọ́ọ̀mù? Ẹ má worry, mi ò mọ state tẹ́ wà, ṣùgbọ́n lágbára Ọlọ́run, tó bá di ọ̀la tàbí tí advert yẹn bá ti jáde, ẹ máa rí orúkọ gbogbo wọn pátápátá. Ó wà nínú advert yẹn, a máa gbé jáde so that àwọn tó bá yẹ kẹ́ ẹ kàn sí, ẹ lè kàn sí wọn. Ó lè wà lẹ́kọ̀ọ́ sí kó ló fẹ́ wá gba fọ́ọ̀mù lọ́dọ̀ tiwa ń bí. Èkó ni wàá ti gba fọ́ọ̀mù, torí Èkó ni wàá tẹ̀lé wá. Gbọ́dọ̀ ẹ̀jọ́ Ọ̀yọ́ ló wà, ò ní wá gbà lẹ́kìtì. So ìdí nìyẹn tó fi jẹ́ pé tá a bá ti ní orúkọ, a máa gbé wá, wàá lè mọ ibi tó ti máa gba fọ́ọ̀mù tiẹ̀. So irú brother wa Ayọ̀ Òbèǹbè tí wọ́n láwọn nídìí fọ́ọ̀mù, àmọ́ state tẹ́ wà. So tó bá ti jẹ́ Ondo State, Ọmọlúkà lẹ máa kàn sí, ẹ máa rí. Èmi kọ́ lẹ máa sanwó fún, account ẹ máa sanwó fún sí, gbogbo ẹ̀ ló ti wà nù fọ́ọ̀mù yẹn. So direct mẹ ẹ bá ti ń ṣe fọ́ọ̀mù yẹn, tẹ́ fill ẹ̀, ló máa gbébi tẹ́ máa sanwó sí wá. So kò ní ju bẹ́ẹ̀ lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV pàpátá. Gẹ́gẹ́ bí n tí à ń sọ lọ, a ti ṣàlàyé síwájú pé ẹ̀yin tí ẹ kúrò nínú ìyà Nàìjíríà, tẹ́ wá gba òkè òkun lọ, nígbà ẹ wá dókè òkun tí ẹ tún pariwo wọn Nàìjíríà, tẹ́ ẹ tún support olóṣèlú, kí ni ká ti wá pẹ̀rú ti yìí báyìí? Kí ni ká ti pè é? Torí àlejò tá a gbé wálé ní Lágbára Ọlọ́run, tó bá di ọ̀la, a máa wá mú program yẹn, a wá mú wá lọ́kùnkúndùn, a wá sọ̀rọ̀ lé lórí, a dẹ̀ debate lé lórí, tí màá dẹ̀ fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ wa kẹ́ ẹ pè dáadáa, kẹ́ ẹ pè wá wọlé. Kò ní bàjẹ́ fún yín o, kò dẹ̀ ní bàjẹ́ fún Ọmọlúkà, kò ní bàjẹ́ fún mi, kò ní bàjẹ́ fún gbogbo yín pátápátá. Ẹ̀yin olólùfẹ́ mi ní Facebook, ní YouTube, ní o ní ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́, mo rọ́wọ́ yín o. Ẹ máa tẹ̀, ẹ̀yin tí YouTube, ẹ subscribe mọ́, ẹ subscribe Ọmọlúkà Great TV YouTube. Gbogbo ẹ̀yin tẹ́ follow mi ní Facebook, ẹ tún bá mi lọ sí YouTube mi, ẹ lọ subscribe sí o. Kò dá yín dúró, kì í ṣowó, ẹ sanwó. Ẹ lọ YouTube page mi, kẹ́ ẹ tún subscribe síbẹ̀. Kò yẹ ká máa di ròdòròdò lójú kan látijọ́ ìwá. Ẹ lọ sí YouTube page, kẹ́ ẹ lọ bá mi subscribe sí. Kò ní bàjẹ́ fún yín. Jẹ́ kí n tó máa lọ, bẹ̀rẹ̀ sí ní kọjáde, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ó yá, máa kọ tiẹ̀, máa kọ tiẹ̀, máa kọ tiẹ̀, máa kọ tiẹ̀, máa kọ, máa kọ, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is Enough on Domestic Violence is the solution. I recommend a book for you. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. For free shipping, the book is available on Amazon.com. For more info, log on to www.widowsadvocate.org or email wuraola55@gmail.com. Enough is Enough on Domestic Violence, a solution book to all marriage problems. Get your copy now.